Ẹgbọ́n wọn lẹ̀ ń wá mi, wọ́n náà ń wá mi. Ṣé Amẹ́ríkà ni wọ́n ti ń wá mi àbí ní London? Ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra yín o, mi ò kì í ṣe wanted. Ṣó ti yé yín? Wòlíì Pàṣọ lórúkọ mi, bàbá yín nínú Olúwa. Ṣó ti yé yín báyìí? Kí ni mo ṣe fún yín tẹ́ fi ń lẹ wanted sára orúkọ mi? Ah, kí ló dé? Bí ẹ dẹ̀ believe, ẹ dẹ̀ wò mí títí títí, èmi lẹ̀ ń wá, ẹ̀ wá àwọn politician, ẹ̀ wá àwọn olè, ẹ̀ wá gbéwìrì. Kí ni mo ṣe fún yín kẹ̀? Ah, mo dẹ̀ béèrè, mo fẹ̀mí ṣọ́nà. Mo ní kí ni mo ṣe fáwọn ará bí yìí? Ẹ̀mí sọ fún mi. Wọ́n ní nítorí pé mò ń gba owó ọrẹ àti owó ìdámẹ́wàá. Àwọn tó ń gbàbẹ̀ tẹ́lẹ̀ gan, ẹ ò wá wọn. Láwọn tó ń ja olè, tó ń ja Nàìjíríà lólè, ẹ ò wá wọn. Nítorí pé mo dẹ̀ ń gba ìdámẹ́wàá lọ́wọ́ àwọn politician, mò ń gba ìdámẹ́wàá lọ́wọ́ àwọn gbé. Kò sẹ́ni tí mi ò lè gba ìdámẹ́wàá lọ́wọ́ ẹ̀ tó bá ti ń ṣiṣẹ́. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Tó ti yé yín? O ò bá gbéwìrì, tó bá ti dọ́dọ̀ wa, wa ò kì í kọ̀ ìdámẹ́wàá láwa wòlíì yìí. Gbogbo owó tó o bá ti, ibi tó o bá ti wù kó o make owó ẹ, àwa ò kì í kọ̀ ìdámẹ́wàá. Ṣó ti yé yín bẹ́yẹn? Gbéwìrì ń mú ìdámẹ́wàá wá sí ṣọ́ọ̀ṣì mi. Àwọn olè wá ń dá ìdámẹ́wàá ní ṣọ́ọ̀ṣì mi. Ẹ kò sí gbogbo iṣẹ́ tó bá wù ẹ́ kó máa ṣe, tó bá ṣáà ti mú owó wá, ìdámẹ́wàá ní ìdámẹ́wàá ń jẹ́. Àwa kì í kọ owó àkọ̀sápò ní Yorùbá ní ká máa kọ owó, bọ́n ṣe ń sọ nìyẹn. Ṣó ti yé yín? Mò ń gbọ́ even EFCC tó mú àwọn ọmọ yahoo yahoo yẹ, mò ń gba ìdámẹ́wàá lọ́wọ́ wọn torí èmi ni mò ń ṣe atọ́nà bọ́n ṣe rán àwọn yẹn mú. Bẹ́ẹ̀ ni, mò ń gbowó lọ́wọ́ ọlọ́pàá. Gbogbo àwọn owó tó máa ń gbà lọ́wọ́ yín lójú títì yẹn, mò ń gbà ìdámẹ́wàá lọ́wọ́ wọn. LASTMA, ìjọ mi náà ti wá ń san ìdámẹ́wàá. Gbogbo àwọn yellow fever tó wà ní oríta Ìkẹjà ní along ọ̀dọ̀ mi náà ti ń san ìdámẹ́wàá. Ẹ wá ní kí kó o wọṣẹ́, kó o ṣoṣólẹ̀, kò kàn mí. Tèmi ni kó o ti wá san ìdámẹ́wàá. Mi ò fẹ́ mọ ibi tó o ti rówó, mi ò fẹ́ mọ source owó rẹ. Mi ò ń ṣe EFCC. EFCC ló máa ń wá source owó kiri, ló máa ń wá ibi tó. Mi ò dẹ̀ ń ṣe CBN. Ṣó ti yé yín bẹ́yẹn? Mi á gbowó lọ́wọ́ yín. Even kó fi já àwọn ọmọ olóṣó tó wà ní Allen, tán wà káàkiri gbogbo Èkó yẹn, even títí dé Lẹ́kí, gbogbo àwọn ọmọ olóṣó yẹn, Lẹ́kí phase 1, Lẹ́kí phase 2, gbogbo àwọn tó máa ń dúró lójú títì, gbogbo àwọn tó ń jójó òhòhò, tó ń jó ní òhò yẹ, àwọn stripper àbí kílẹ̀ ń pè wọ́n nínú gbogbo oró tó wà ní Allen yẹn, gbogbo náà náà ń sanwó ìdámẹ́wàá ní ṣọ́ọ̀ṣì mi. Ah, kí màá dé yà máa bí ọ wípé ibo ló ti rówó? Kò yẹ bẹ́ẹ̀, kò yẹ bẹ́ẹ̀. Màá gbowó lọ́rẹ̀, owó lowó ń jẹ́. Ṣó ti yé yín bẹ́yẹ? Ẹ ò lè ní kí n má gba ìdámẹ́wàá, kí n dẹ̀ má gbowó ọrẹ. Màá gbà á, kò sí, màá. In fact, ṣé ẹ ti rí kẹ́lẹ́wọ̀n jáde kúrò nínú ẹ̀wọ̀n kó mú owó dání, màá gbà ìdámẹ́wàá lọ́rẹ́. Ọwọ́ student tó ń lọ sùkúrù gan tó yẹ pé ilé náà ti ń mú owó fún un, tó bá kọjá ní ṣọ́ọ̀ṣì mi, á san ìdámẹ́wàá, kò jù bẹ́ẹ̀ lọ. Mo ní màá ti jẹun, ẹni kí n dẹ̀ máa kọ owó torí ẹ̀ lẹ́dẹ̀ ṣe wá ń wá lẹ ṣe ń lẹ wanted Wòlíì Pàṣọ káàkiri. Ẹ gbégbéligbé gbéligbé o, a kì í má fẹ́fẹ́. Ṣó ti yé yín bẹ́yẹn? A kì í mú òòrùn, a kì í mọ́ ọmọ ní gèdègèdè. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n bínú. Bàbá yìí nínú Olúwa máa bínú ní ìsìn, máa fẹjọ́ yín sun Yínká TNT. Mi ò dẹ̀ ní sálọ fún yín lÉkòó. Gbogbo ọgbọ́n àpá, ọgbọ́n burúkú tẹ̀ ń dá yẹ, gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tẹ́ ẹ fẹ́ máa dá fún mi, bàbá yín ni mo jẹ́, mo jù yín lọ nínú ẹ̀mí, màá dẹ̀ fi hàn yín mo ṣe jẹ́ gangan. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó jó oníṣègùn babaláwo lóríṣiríṣi, àjàjà ẹ̀bọ boy tó ń pè ní pàgùnpàgùn tó wà ní Ṣàgámù yẹn, màá fẹjọ́ yín sùn, màá fojú yín hàn màbo. Bàbá yín ni mo jẹ́. Ṣó ti yé yín bẹ́yẹn? So gbogbo ẹ̀yin ọmọ mi pátápátá, mi ò tí ì stop láti máa gbowó, ìyẹn ìdá mẹ́wàá. Mo tiẹ̀ fẹ́ increase ẹ̀ sí ìdá 15. Ṣó ti yé yín bẹ́yẹn? Mo fẹ́ increase ẹ̀ sí ìdá 15. Mi ò fẹ́ máa gbàdá mẹ́wàá mọ́. Ọlọ́run ló ń gbàdá mẹ́wàá, èmi ni mo fẹ́ máa gba ìdá 15. Ọlọ́run ló pè mí, ìgbà tó pè mí kò sí, kò kàn ẹ́. Ibi tó pè mí sí kò kàn ẹ́. Nọ́mbà tó pè mí sí gan ò lọ mọ́. Mo sọ fún yín. Ẹ̀hẹn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Owó ìdá mẹ́wàá àjẹmọ́nú tiwa ni, kò dẹ̀ sẹ́ni tó máa stop ṣe bẹ́ẹ̀ kó ní ká má gbà mọ́. Bó ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ gbọ́ húnrùnhúnrùn lórí ìdá mẹ́wàá mọ́. Ẹ ò lè ní ká wòlíì yìí má gba ìdá mẹ́wàá, níbo la ti fẹ́ máa jẹ? Ibi tá a ti ṣe sí, bẹ́ẹ̀ náà la ti ń jẹun. Ah, kí ló dé? Orú ló ń yọ ní gbogbo ẹnu mi láì ṣe Ṣàngó. Ẹ dẹ̀ ní kí n má gba ìdá mẹ́wàá. Tí n bá gba ìdá mẹ́wàá, báwo mo ṣe fẹ́ ṣe? Ojú mi kedere, torí ẹ ni mo ṣe yọ mask tí màá ń lò sójú kí ẹ lè rí mi dáadáa. Wòlíì èké ni mí. Ìran èké ni mo máa ń rí, ìran òdì. Àwọn àkọsẹ̀jayé ọmọ. Iṣẹ́, ìdí iṣẹ́ ẹni la ti ń mọni lọ́lẹ. Ṣó ti yé yín? Gbogbo àwọn tó mú ìdá mẹ́wàá wá yìí náà, gbogbo wọn là ń ríṣẹ́, là ń ríran sí. Gbogbo àwọn ọlọ́pàá tó ń gbowó lọ́wọ́ yín lójú títì, gbogbo àwọn LASTMA tó gbogbo àwọn agbèrò, gbogbo àwọn ọmọ MC Olúọmọ, ọ̀dọ̀ mi ló ti wá ń dá ìdá mẹ́wàá. MC Olúọmọ gan, ọ̀dọ̀ mi ló ti ń dá ìdá mẹ́wàá.
Ṣó yé yín bẹ́yẹn? Gbogbo àwọn olóṣó tẹ̀ ń gbé káàkiri, irú ọmọ Mándì yẹn, Mándì yẹn tó ń gbéra ẹ̀ lórí àwọn olóṣó, àìmọye àwọn ọmọ ló máa ń kó wá jọ́sìn lọ́dọ̀ mi lọ́jọ́ Sunday. Ṣé ti yé yín? Tọ́dẹ̀ ń sàǹdà mẹ́wàá àwọn dáadáa. Ẹ jọ̀ọ́ o, ẹ má ranjú mọ́ business mi o. Ẹ jọ̀ọ́, ẹ bá fẹ́ mọ ibi tí mo wà, mo wà ní oríta Fọ́gò. Ibẹ̀ wọn ò tiẹ̀ ní jẹ́ kẹ́ ẹ wọlé sádùúgbò láwọn ọmọ ọ̀rá ìṣàyẹ. Wọ́n fẹ́ràn mi dé gbogbo bẹ́ẹ̀ náà ṣe ń gbàdá mẹ́wàá ni mò ń ṣẹ́tù wọn. Ṣó ti yé yín? Èmi náà ń ṣẹ́tù àwọn boys. So ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ mọ̀, èmi ni official bàbá Jàgàbá nínú Olúwa. Ẹ má kọjá àyè yín.